Professional lẹ mọ̀ pera yín. Ẹ mọ ẹni tẹ́ ẹ fẹ́ lọ ṣe show fún. Àánú ó kù díẹ̀ káàtó. Ẹ̀ẹ̀kejì, Àǹtí Tọ́pẹ́, torí pé Kìrìsìtẹ́nì ní, torí pé evangelist wà lára orúkọ yín, àbí ká yọ evangelist ibẹ̀ kúrò, torí pé evangelist wà lára orúkọ yín, ẹ̀yin lẹ jẹ̀bi o.
Tọ́pẹ́ Àlàbí mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ṣe ni, ó clear gan.
Àǹtí Tọ́pẹ́ Àlàbí, ẹ̀yin lẹ jẹ̀bi o, ẹ̀yin lẹ jẹ̀bi. Ẹ má jẹ́ káwọn èèyàn máa tàn yín jẹ.
Tèmi mọ̀ pé Tọ́pẹ́ Àlàbí mọ nǹkan tó fẹ́ lọ ṣe, ó dẹ̀ mọ ibi tó ń lọ. Ṣùgbọ́n Tọ́pẹ́ Àlàbí fẹ́ jẹ́ kí Lizzy mọ̀ pé mò ń bínú sí ẹ.
Àǹtí Tọ́pẹ́ Àlàbí, ẹ̀yin lẹ jẹ̀bi o, ẹ̀yin lẹ jẹ̀bi. Ẹ má jẹ́ káwọn èèyàn máa tàn yín jẹ, torí nǹkan tẹ́ ẹ gbé dání, ẹ̀yin lẹ jẹ̀bi o. Àkọ́kọ́, ẹ ń gba show, ẹ ti ń gbéra ẹ lọ bí tẹ́ ti fẹ́ ṣe show, ẹ mẹ́ tẹ́ fẹ́ ṣe show fún. Ah, professional lẹ mọ̀ pera yín, ẹ mọ ẹni tẹ́ ẹ fẹ́ lọ ṣe show fún. Ah no, ó kù díẹ̀ káàtó. Ẹ̀ẹ̀kejì, Àǹtí Tọ́pẹ́, torí pé Kìrìsìtẹ́nì ní, torí pé evangelist wà lára orúkọ yín, àbí ká yọ evangelist ibẹ̀ kúrò, torí pé evangelist wà lára orúkọ yín, ẹ̀yin lẹ jẹ̀bi o. Torí pé ètẹ́ ẹ ṣe yẹn, tẹ́ ẹ fi dáwó padà, tẹ́ ẹ fi lọ yẹn, ó mìdà pé ẹ ti ní nǹkan kan sínú sí ẹnì yẹn tí ó tó dẹ̀ tàpá sí nǹkan tẹ́ ẹ gbé dání gẹ́gẹ́ bí evangelist. Kí wá lẹni yóò bá tiẹ̀ wù kó ṣe tó bẹ́ẹ̀, Àǹtí Tọ́pẹ́, ẹ minister yín, ẹ máa minister yín. Àǹtí Tọ́pẹ́, àwọn kan sọ pé ẹ sọ pé ẹ fẹ́ associate ara yín mọ́rú èèyàn báyẹn. Àwọn fans yín kan ló ń sọ bí ọ. Àǹtí Tọ́pẹ́, ẹ̀yin gan ti ṣe nǹkan tó burú díẹ̀ káàtó. Ẹ ti ṣe nǹkan tó burú tẹ́ pé àwọn èèyàn kàn fojú fò, táwọn èèyàn fojú fò, táwọn èèyàn sọ̀rọ̀ nípa ẹ̀, táwọn èèyàn fojú fò. Àbí ẹ ti gbàgbé pé ìgbà kan wà tẹ́ ń gbé hype Ọlọ́run àjànàkú, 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 àjànàkú? Ìgbà ó yá, táṣìírí àjànàkú tú, ẹ sọ pé ẹ mọ̀. Àbí ẹ̀yin kọ́ lẹ sọ pé ọtí Jésù ń pa mí o, ọtí Jésù ń pa mí o, ọtí Jésù? Àbẹ́yìn kọ́? Ẹ̀yin ni. Àbẹ́yìn kọ́ náà tún leléyìí? Ẹ̀yin kọ́ leléyìí tẹ́ ń jó bí àwọn ọmọ club sẹ́yìn náà kọ́ yẹn? Ẹ̀yin ni. Àbẹ́yìn kọ́ lẹ tún beef èèyàn tẹ́ sọ pé Jésù èso onídùúró ti yín, tí gbogbo èèyàn jáde pé Jésù ló nídùúró ti ti wá o? Àbẹ́yìn kọ́ yẹn? Every year làwọn kankan ń jáde ń pa yín bọ̀, torí ìfẹ́ táwọn èèyàn ní sí yín, àwọn èèyàn ń gbójú kò ń bẹ̀. Ẹ wá sọ pé bóyá èèyàn kan, yes, Jésù gan tá à ń torúkọ ẹ̀, Jésù gan lọ́nú ilé Nicodemus tí gbogbo èèyàn mọ̀ pé agbowó òde ẹlẹ́ṣẹ̀ ni. Jésù ní Nicodemus, sọ̀kalẹ̀ wá, nítorí pé òní ní ìgbàlà wọlé rẹ̀. Ṣé ẹ̀ka Báíbù yín débẹ̀ ni? Ẹ wá gbowó oṣó, ẹ wá ńgbà tẹ débẹ̀ tẹ, ẹ wá ní ẹ ní pàfọ́n pé torí pé bíi ti ibẹ̀ yẹn ni tí wọ́n sọ fún yín tẹ́lẹ̀. Ah, ó kù díẹ̀ káàtó. Ẹ ní láti lọ apologize gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ gbé dání, àbí ká mọ̀ wulẹ̀ pè yín ní Evangelist Tọ́pẹ́ Àlàbí mọ́, ká mọ̀ pé ẹ ṣe evangelist, ká mọ̀ pé ẹ ṣe evangelist mọ́. Ẹ lọ bẹ̀bẹ̀, ẹ jọ, ẹ lọ bẹ̀bẹ̀, ẹ lọ bẹ̀bẹ̀. Àǹtí Tọ́pẹ́, ẹ lọ bẹ̀bẹ̀. Èmi yìí ṣe fan Lizzy Anjorin. Kódà èmi yìí gbọ́ orin títí yín gan náà, tí báyìí pé orin yín àmàbárí àbẹ̀ká aládé ògo ló sọ ayé mi, ìyẹn nìkan mo máa ń gbọ́ ní orin yín. Mi, I'm not your fan, but ní ètò ìṣẹ̀lẹ̀ yìí, ẹ̀yin lè jẹ̀bi.
Yeah, good day everyone. Ṣe rí lórí ọ̀rọ̀ Lizzy Anjorin àti Tọ́pẹ́ Àlàbí. Ah, Tọ́pẹ́ Àlàbí mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ṣe ni, ó clear gan. Àwọn tó wá bá Tọ́pẹ́ Àlàbí nílé, a fẹ́ Gbé yín wá sí nǹkan báyìí báyìí. Ẹ fẹ́ ṣe surprise fún yàn. As olórin, there are some information you will ask about the person. Tèmi mọ̀ pé Tọ́pẹ́ Àlàbí mọ nǹkan tó fẹ́ lọ ṣe, ó dẹ̀ mọ ibi tó ń lọ. Ṣùgbọ́n Tọ́pẹ́ Àlàbí fẹ́ jẹ́ kí Lizzy mọ̀ pé mò ń bínú sí ẹ. Tọ́pẹ́ Àlàbí fẹ́ kó mọ̀ pé àwẹ̀ mò ń bínú sí ẹ o. Ó wá gba show. Wọ́n drive láti lé. Wọ́n drive títí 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 dénú compound Lizzy Anjorin. Cameraman ti sọ̀rọ̀, wọ́n ti dúró, cameraman ti dúró, everybody ti dúró. Wọ́n ṣe wọ́n sọ fáwọn èèyàn pé mi ò lè bọ́lẹ̀ láti lè máa lọ. Mi ò lè bọ́lẹ̀ nítorí pé mi ò fẹ́ attend sí anybody. Mi ò lè bọ́lẹ̀ nítorí wípé mo fẹ́ ẹni tí mo wá tẹni wá kọrin fún, mi ò lè kọrin fún ẹ kó pè mí náà. Ẹni tó fẹ́ ṣe surprise fún. So ẹni tó fẹ́ ṣe surprise fún ló máa pè yín wípé, ah, àwọn ọmọ mi ń bọ̀, wọ́n náà fẹ́ ṣe surprise fún mi, wọ́n náà ẹ̀yin lọ fẹ́ jẹ́ kẹ́ wá jẹ́ surprise o. Ẹ ò Olúwa, ìgbéraga ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ fi ìgbéraga sílẹ̀, ìparun ló wà nídìí ẹ̀. Mrs. Tọ́pẹ́ Àlàbí, ìgbéraga ló wà nídìí ẹ̀. Ṣe rí ìwà tẹ́ ẹ wù yẹn, ẹ mọ̀ọ́mọ̀ wù ni. And your kind of person, you will not come outside to talk. Mo like package tí Tọ́pẹ́ Àlàbí máa ń lò. Tọ́pẹ́ Àlàbí will not come outside to say anything now. Tọ́pẹ́ Àlàbí lè lọ kọrin níbì kan. Àyè ibi orí stage tí Tọ́pẹ́ Àlàbí ti kọrin ló ti máa fún yín lésì. Lẹ́yìn ìgbà tó bá ti gbọ́ ti bí tọ́gbọ́ ti bí tọ́ ti bí wá join ẹ̀pọ̀ láṣẹ wá fún yín lésì. Ìwà gbéraga ni. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì. Ẹ̀yin ẹ jẹ́ kó kọ́ ìkọ́ṣe ìwà rere látara ti yín. I am very very sure wípé tí Tọ́pẹ́ Àlàbí bá mú máìkì dání tó kọrin nínú ọ́fíìsì Lizzy Anjorin, reason tí Lizzy Anjorin fi sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ á wọnú ọ̀rọ̀ á sọ̀rọ̀ ẹ parí ẹ̀. Ìwà Kìrìsìtẹ́nì nìyẹn. Kìrìsìtẹ́nì ò kí ń mú nǹkan sínú. Kìrìsìtẹ́nì ò kí ń dìyàn mọ́wọ́. Kìrìsìtẹ́nì ò kí ń ṣe payback. Gẹ́gẹ́ bí Bíbélì ṣe kọ́ wa. Ẹ jọ̀ọ́, ń bo lẹ ti rí Bíbélì yín? Níbo lẹ́yìn tí rẹ́kọ̀? Ṣé ẹ ti lọ wo àwọn orin tẹ́ ẹ kọ sẹ́yìn? Go and listen to all the music you've sung. Àwọn orin tẹ́ ẹ ti kọ sẹ́yìn, ẹ lọ gbọ́. Nínú àwọn orin yín, ó tako gbogbo nǹkan tẹ́ ẹ ṣe pátápátá. Kọ́kọ́rọ́ Ìgbàlà, ó ní orin kan tẹ́ ẹ kọ, Kọ́kọ́rọ́ Ìgbàlà or something something. Ó tako ìwà tẹ́ wí pátápátá. Kí ló dé? Kí ló wà nù ayé? Kí lẹ̀ ń bá ká? Kí lẹ̀ ń bá ká? Àyìn ẹ wo, ọ̀rọ̀ ń gbé mi nínú, ṣùgbọ́n mò ń press ẹ̀ mọ́lẹ̀. Ẹ jẹ́ á lọ hùwà bí ọmọ Ọlọ́run. Ìgbéraga ò ní nǹkan tó ń ṣe ilé ayé èèyàn, ń ba ayé èèyàn jẹ́ ni. Ìgbéraga ò ní ba ayé wa jẹ́ láṣẹ Elédùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí pátápátá, ìgbéraga ò ní ba ayé yín jẹ́, kò ní ba ayé tèmi jẹ́ láṣẹ Olúwa. Agbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo ohun tá a bá dáwọ́ wa lé báyìí ló máa yọrí sí ire láṣẹ Elédùmarè. A ò ní dààmú, a ò ní ṣìṣe, a ò ní ṣìsọ lágbára lọ́wọ́ Ọlọ́run, lágbára lọ́wọ́ Elédùmarè. Tá a tún fi máa pàdé, mo sọ wípé ire o.